Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń tẹ́tí sí wa, tí ẹ sì ń wò wá. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. Inú wa dùn wípé kò rẹ̀ yín, kò sì ní rẹ̀ yín ní orúkọ Jésù. A fẹ́ kẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan sí lábẹ́ ẹsẹ̀ ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹni tí wọ́n ti ní ìrírí tí ó lé ní 50 ọdún. Wọ́n sì ń gbé ọ̀pọ̀lọpọ̀ ọkàn ró, Ọlọ́run sì ń lò wọ́n gidigidi fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Bí a ṣe ń tẹ́tí sílẹ̀ lónìí, ayé rẹ kò ní rí bákan náà mọ́.
Àmín. Lónìí la fẹ́ kọ́ nípa ìgbàgbọ́. Àlàyé nípa ìgbàgbọ́ máa ń ṣòro láti ṣe fún ẹni tí kò bá tíì ní ìrírí agbára Ọlọ́run. Àkọsílẹ̀ kan wípé ìrìn àjò tí ń bẹ láàrin ọkàn sí ọpọlọ ló jìnnà jù. Ṣùgbọ́n lágbede méjì ọkàn àti ọpọlọ, ibẹ̀ ni ìgbàgbọ́ wà. Ìgbàgbọ́ yóò mú kí ìrìn àjò náà kó kúrú gidigidi. Gẹ́gẹ́ bí òǹkọ̀wé yẹn ti sọ, a gbọ́dọ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ gbàgbọ́. Jẹ́ ká kọ́ nípa ìgbàgbọ́ báyìí láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì.
Ìsọdọ̀tun, ìdáríjì tó ń wá, ìyípadà ìgbé ayé tó ń dọ̀tun, ìgbé ayé tuntun, ìyè àìnípẹ̀kun tó ń wá, tó ń tọ̀ ẹ̀ wá. Ẹ wo eléyìí nínú Aísáyà orí 1 láti ẹsẹ̀ 18. Aísáyà orí 1 ẹsẹ̀ 18. Olúwa wí pé wá nísinsìnyí, ó ní ṣe kíákíá, ó ní má fàkókò kankan ṣòfò, ó ní àkókò náà nìyí, àkókò ìgbàlà rẹ, àkókò ìsọdọ̀tun rẹ, àkókò ìdáríjì rẹ. Ó ní wá nísinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyé pọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn yóò fún bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlàárì tó kún fún èérí, tó jẹ́ ibi, tó léwu, pupa, ewu, pupa, àmì pupa, òun ni táwọn èèyàn máa ń lò nígbà tí ó bá dàbẹ́ ni pé ibì kan wà tí wáyà iná mọ̀nàmọ́ná ṣí sílẹ̀, tí wọ́n sì mọ̀ pé wáyà iná yìí ó léwu, wọ́n á wá fi aṣọ pupa síbẹ̀, wọ́n á fi àmì pupa síbẹ̀. Ohun tó lè wá sọ ni wípé ẹ̀ṣẹ̀ rẹ, àìṣedéédéé rẹ, bí ó bá tiẹ̀ pọ́n bí àlàárì, wọn yóò dàbí irun àgùntàn. Lónìí, òní ni ọjọ́ náà tí Olúwa yóò mú gbogbo àìṣedéédéé rẹ, tí Olúwa yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, tí Olúwa yóò mú ohun gbogbo tí ó lòdì nínú ayé rẹ, tó bó ṣe ń jẹ́wọ́ rẹ̀, tó kọ̀ wọ́n sílẹ̀, tó ní Olúwa èmi mọ̀ nìyí, wẹ̀ mí mọ́, fọ̀ mí mọ́, dáríjì mí. Olúwa yóò wá dáríjì, yóò mú gbogbo rẹ̀ kúrò. Ó sọ wípé ṣùgbọ́n nǹkan kan wà tó gbọ́dọ̀ ṣe. Wọ ẹsẹ̀ 19, ó ní bí ẹ̀yin bá fẹ́, so fẹ́ láti ní ìyè àìnípẹ̀kun, so fẹ́ láti gba ìdáríjì, so fẹ́ láti ní pé kí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ kó di píparẹ́ kúrò, bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin yóò jẹ ire ilẹ̀ náà. Níhìn yìí lórí ilẹ̀ ayé níbí, Olúwa yóò ṣe ìtọ́jú rẹ. Bákan náà, nípasẹ̀ ìgbàlà yìí, nípasẹ̀ sọdọ̀tun yìí, pẹ̀lú ìgbé ayé tó yí padà yìí, nígbà tó bá kú, wàá wá lọ sí iwájú Olúwa, wàá wá máa jẹ ire ilẹ̀ náà ní ayérayé ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ ó mú ìjìyà wá nínú ayé níbí àti ní ayérayé, ṣùgbọ́n ìrònúpìwàdà, ìgbàlà, ìgbé ayé ọ̀tun, ìdáríjì yóò fún wa ní oore Olúwa lórí ilẹ̀ ayé níbí àti ní ayérayé. Àmín. Ẹ jẹ́ kí n fi àwọn nǹkan hàn yín tí wọ́n ti ṣe léyìí. Ìṣe orí 19, 19. Ẹ wò bí wọ́n ṣe yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ẹ wò bí wọ́n ṣe yí padà kúrò nínú ìwà ibi wọn. Ẹ wò bí oore Ọlọ́run nípa ìgbàlà ṣe wá wá, òmìnira, ìdáríjì, bí oore Ọlọ́run ní ìyè àìnípẹ̀kun bí ó ṣe tọ̀ wọ́n wá nínú Ìṣe orí 19 ẹsẹ̀ 18, 19:18, ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ wọn hàn. Wọ́n ní àwọn ohun èlò àlùpàyídà, wọ́n ní àwọn ohun èlò pidánpidán, wọ́n sì mọ̀ wípé àìṣedéédé leléyìí, wọ́n mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ni, wọ́n mọ̀ àwọn ìwà ibi wọn pé yóò mú ìjìyà wá fún àwọn. Wọ́n wá wá, wọ́n sì wá gbàgbọ́ nínú Olúwa. Bí wọ́n ṣe wá gbàgbọ́ nínú Olúwa báyìí, wọ́n jẹ́wọ́, wọ́n sì kó gbogbo ohun tí wọ́n ń lò, wọ́n ó di mímú kúrò. Ẹ wo ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19, 19, ó ní kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe àlùpàyídà, àwọn ìṣe òkùnkùn pidánpidán, torí pé wọ́n wà ní oríṣiríṣi ẹgbẹ́ òkùnkùn tí wọ́n darapọ̀ pẹ̀lú. Ó ní wọ́n kó gbogbo wọn, wọ́n sì dáná sun wọ́n lójú gbogbo ènìyàn, wọ́n sì ṣírò iye wọn, wọ́n sì rí i ó jẹ́ 25,000, 50,000 ìwọ̀n fàdákà. Ìrònúpìwàdà wọn jẹ́ ojúlówó. Ìrònúpìwàdà wọn ó mú fún wọn ní ìdáríjìn láti ọ̀dọ̀ Olúwa. Bó ṣe ronúpìwàdà lónìí, ìdáríjìn yóò wá, ìgbàlà yóò wá, ìgbé ayé ọ̀tun yóò wá. Sọ fún Olúwa nísinsìnyí, sọ fún Olúwa. Olúwa jẹ́ olóòótọ́, Olúwa sì ṣe tán, yóò dáríjì ọ́. Na ọwọ́ yẹn sókè kó o dìde dúró, ń gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, mo wá ní tìtorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, gbogbo aláìṣedéédé tí wọ́n ti ronú pìwàdà, tí wọ́n sì ti ké pè yín, tí wọ́n sọ pé àwọn fẹ́ ìgbàlà àti ìdáríjì látọ̀dọ̀ yín. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ìrántí àìṣedéédé wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní ojú rere àti oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn nípasẹ̀ ayọ̀ ìgbàlà. Ẹ fún wọn ní àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fi fún olúkúlùkù nísinsìnyí ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, wípé wọn kò ní tẹ̀síwájú nínú ìgbé ayé wọn àtẹ̀yìnwá mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn nísinsìnyí wípé wọ́n ti nígbàlà, pé wọ́n ti gba ìdáríjìn, wọ́n sì ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run àti ojúrere Olúwa. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣé ẹ ti ṣe tán? Ìwòsàn. Gbàgbọ́. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ jẹ́ Ọlọ́run alágbára, ẹ sì jẹ́ Ọlọ́run tí kò lè kùnà. Ẹ ti ọ̀rọ̀ yín yóò gbọ́dọ̀ wá sí ìṣe. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé gbogbo àwọn èèyàn yín níbí lónìí lórúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ pé ọ̀kan ni yín lánàá, lónìí àti títí láé. Ọlọ́run tó wí pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Olúwa, ẹ fi agbára ìsọdọ̀tun yìí, agbára ìṣẹ́gun yìí hàn nínú ayé gbogbo àwọn tó ṣàìsàn nísinsìnyí lórúkọ Jésù. Jésù, ọ̀kan ni yín lánàá àti lónìí àti títí láé. Ẹ sì ń lọ lọ́jọ́ kìíní àná tẹ̀ ń kiri ṣe oore, ẹ ń wo àwọn ènìyàn tí èṣù ń pọ́n lójú lára dá. Ẹ ó ṣe nǹkan náà lónìí, ohun tẹ́ ẹ ti ṣe ní àtẹ̀yìnwá. Nítorí náà, Olúwa, mo gbàdúrà, àṣẹ ìwòsàn yín yóò fọwọ́ kan olúkúlùkù báyìí. Ìfọwọ́kàn agbára ìmúláradá yín kó fọwọ́ kan olúkúlùkù nísinsìnyí. Àti ẹ̀rí ìmúláradá ẹ fi sí ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là kẹ́ ẹ ríran báyìí lórúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, mo pàṣẹ fún ẹ̀mí yẹn, jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà àwọn tó jẹ́ adití àti odi, mo gbàdúrà Wípé nípasẹ̀ agbára ńlá yín, ẹ mú ìdíjí kúrò, ẹ mú ìsìnwín yẹn kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tó ní ohunkóhun tó wú sínú àgọ́ ara wọn, gbogbo ohun tó wú yẹn, Olúwa fọwọ́ kàn yín lọ́rùn ní níbí, lẹ́yìn níbi ìkọ̀kọ̀ ara yín níbí, ẹsẹ̀ tó tóbi bíi ti erin ni mo pàṣẹ pé gbogbo ohun tó wú kó kúrò lára yín báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tí wọ́n ní àìsàn kò gbóògùn bíi kánsà àbí ìsun ẹ̀jẹ̀, Olúwa, mo gbàdúrà ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ yí ayé wọn padà, ẹ wò wọ́n sàn, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú gbogbo àìsàn àti àrùn yẹn lórúkọ Jésù. Ìṣòro kíndìnrín, mo pàṣẹ fún ọ, gba ìwòsàn, wá sí ìyè ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tí wọ́n ní ìkọlùkọgbà ìdálóró ẹ̀mí òkùnkùn kan nínú àgọ́ ara wọn, ohunkóhun tó rìn káàkiri nínú àgọ́ ara wọn ni tàbí tó ń fa àrùn àìsàn, mo pàṣẹ fún yín, ìwé ẹ̀mí àìmọ́ nínú àgọ́ ara yẹn jáde ní orúkọ Jésù. Fún àwọn tí wọ́n ní ìyarọ, ọwọ́ tó rọ, ẹsẹ̀ tó rọ, àrùn rọpárọsẹ̀, egungun tó ṣẹ́, egungun tó ṣẹ́, mo ẹ wò wọ́n sàn báyìí. Olúwa, ẹ wò wọ́n sàn báyìí. Olúwa, ẹ jẹ́ kí wọ́n dìde kán bẹ̀rẹ̀ sí í rìn ní orúkọ Jésù. Gbogbo tí ń jẹ́ kò ṣeé ṣe kó di ṣíṣeéṣe nínú ayé rẹ, pé oore ọ̀fẹ́ Ọlọ́run kó pẹ̀lú agbára Olúwa kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé rẹ báyìí. Gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ, bẹ́ẹ̀ ni mo ní kí o gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe, Olúwa ti ṣe.
Ìgbàgbọ́ tá à ń sọ nípa èyí, ìgbàgbọ́ ní ojú, bóyá la mọ̀, ó ní ojú láti fi rí, ìgbàgbọ́ ní etí láti fi gbọ́. O gbọ́dọ̀ fi ojú inú rí i kó tó di pé o gbàgbọ́. Rí Ọlọ́run pẹ̀lú ojú ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó tóbi jùlọ, ó sì tóbi ju gbogbo àwọn ìṣòro lọ bákan náà. Ìgbàgbọ́ ó jẹ́ ọkọ̀ láti rin ìrìn àjò sí ogun ayérayé. Bí o bá nígbàgbọ́, wá ṣẹ́gun gbogbo àwọn ogun tó wù tó lè wà lójú ọ̀nà rẹ. Ǹjẹ́ o gba èyí gbọ́ bí?
A dúpẹ́ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn púpọ̀ wípé èso ìgbàgbọ́ ni a ti gbìn sí inú ọkàn yín, yóò sì wù tí yóò dàgbà ní orúkọ Jésù. Ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ sì lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, àjọpín ẹ̀bẹ̀ àdúrà tàbí ìbéèrè yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ó jẹ́ orísun àgbọ́n ọ̀gbẹ ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ má ṣaláìsí níbẹ̀.
Ẹ ṣeun púpọ̀.